Àwọn èèyàn wá ń pín káàkiri báyìí o. Ṣé ti ń gbọ́ bẹ́ẹ̀?
Kó wáyé nìyẹn. Ẹni tábà pé ká pín, tábà dúró ká dúró.
Pínpín yẹn gangan náà ló lè pè wá. Àfẹ́ dúdúró kankan mọ́. Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn.
Àwọn Yíbò kan fẹ́ lọ.
Bẹ́ẹ̀ ni, Yíbò náà ti ṣe tán tán lọ. Ẹ ti rí bẹ́ẹ̀. Ọlọ́kọ̀ Èkó ló tún gba flyers yẹn o. Ẹ rí pé ọlọ́kọ̀ Èkó ló tún gba flyers yẹn. Gbogbo wa ló jọ kàn. Gbogbo wa gangan ni. Yorùbá nation fẹ́.
Ilẹ̀ ni Yorùbá Ilẹ̀ Yorùbá.
Ní kíákíá, orílẹ̀-èdè Yorùbá ní kíákíá.
Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá. We say no to killing in Yorùbá land. Ilẹ̀ Yorùbá. Wọ́n wá lé Yorùbá kó ilẹ̀ Yorùbá wá di àtìpó lórí ilẹ̀ wa. Ó tó gẹ́. Ó tó gẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún.
Bẹ́ẹ̀ ni, ilé yá, ilé yá o, ọmọ Odùduwà, ilé yá. Ẹ rí i pé wọ́n ti pín flyers fáwọn èèyàn wa lọ. Ẹ rí i pé wọ́n ti pín flyers wa fáwọn èèyàn lọ. Ẹ rí wọn àìdí ẹ o. Ṣé ti rí lọ́ọ̀kan bẹ́ẹ̀ yẹn? Ilé yá, ilé yá o, ọmọ Odùduwà, ilé
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tí àwọn àjọwọ́ fi wéwu ni.
Ṣe rí bẹ́ẹ̀? Ẹ rí i pé brother mi kan tó gbọ́, ó tó gba Yorùbá nation. Ẹ ti rí báyìí. Kò ń ṣeré, ọmọ Yorùbá làwọn, wọn ń ṣe Fúlàní. Ṣe ti rí pé ilẹ̀ Yorùbá la wà báyìí? Alá máa bọ́ lóko ẹrú táwọn.